We are taking Olurombi first. This number talks about promises. It teaches us to make sure whenever we make a promise, we should try to live up to it. And that's a genre of our pattern. Accent Voices, we take folktale song, laying emphasis on God's words via African groove. So listen to Olurombi, and I pray as you listen, you get one or two lessons. And please, whenever you make a promise, I'm begging you, try to live up to it. So whenever you make a promise, just try to live up to it. The common folktale Olurombi is very common. So let's pick our lessons from it. Hey, watch the way you mingle, people beware. Do not make empty promises when you are. Wọ́n ní kó ṣọ́ra rẹ̀, má ṣèlérí tó lè mú ṣẹ. Accent watch you. The way you mingle, people beware. Do not make empty promises.
When you are ṣọ́ra rẹ̀, má ṣèlérí tó lè mú ṣẹ fẹ́nìyàn.
Ó ní Wọ́n ní kó watch bó ṣe ń ṣèlérí fún gbogbo ènìyàn láyé ń bí. Male, you are promising the female. Wọ́n ní tó bá lè fẹ́ mi máa fẹ́ ẹ sílé. Wọ́n ní you are telling somebody. Wọ́n ní pé tó bá fún mi lówó máa fún lọ́mọ. Wọ́n ní o tún ṣèlérí fọ́lọ́run pé bó bá ṣe léyìí fún mi máa yìn ọ́. Ṣùgbọ́n one way or the other, you are going against your promises. Wọ́n ní do not make empty promises fún your neighbor tó o bá lówó lọ́wọ́. Wọ́n ní kó ṣọ́ra rẹ̀, má ṣèlérí tó lè mú ṣẹ fẹ́nìyàn. Accent mò ń tẹnu mọ́ o. What you what wọ́n ní do not make empty promises. Tó o bá lówó lọ́wọ́, ṣọ́ra rẹ̀.
Má ṣèlérí tó lè mú ṣẹ fẹ́nìyàn.
Watch you, watch you, watch you.
The way you mean.
Watch bó ṣe máa máa béèyàn sọ̀rọ̀ kó. Do not make empty promises when you are in it.
Ṣọ́ra
Má ṣèlérí.
Tó lè mú ṣẹ fẹ́nìyàn.
Torí ọlọ́jọ́ ń kájọ́ láyé, ẹ̀dá gbàgbé. Wọ́n ní ọlọ́jọ́ ń kájọ́ accent.
Ẹ̀dá gbàgbé.
Sàlámọ́tù ní ẹ̀wùsà fún lẹ́kùnlé.
Ṣòwò lọ́jà Olúwa lóye.
Wọ́n ní Sàlámọ́tù ní ẹ̀wùsà fún lẹ́kùnlé.
Ṣòwò lọ́jà Olúwa lóye.
Empty oh, empty promises will bring about. Wọ́n ní kò ṣọ́ra rẹ̀, má ṣèlérí tó lè mú ṣẹ fẹ́nìyàn bíi Tolú. Ọ̀rọ̀ ìlérí láyé ń bí bí òwe ọ̀rẹ́ ni. Mo sá kẹ́kẹ́ mo rè pé ifá mo gígìrì mo wá rèdí ọ̀pẹ ọ̀pẹ mi títí wọ́n ṣe bójò lórọ̀ òjò pagi lápá kò dápá kan sí bójò pa mí kó má ṣe pọ̀rẹ́ mi lọ̀rọ̀ ìlérí láyé ń bí. Ohun tó o bá lè jẹ́ má má fi lérí sí pé tó bá fún mi lówó máa fún ẹ lọ́mọ, tó bá fún mi lọ́tí máa fún ẹ lọ́mọ. Ìlérí tó o bá lè mú ṣẹ yéé ṣe fẹ́ ní oníkálukú ee.
Oníkálukú jẹjẹ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́.
Ee, gbogbo ènìyàn ó jẹ̀jẹ̀ àgùntàn.
Jẹjẹ
Wọ́n ní Olúromi jẹ̀jẹ̀ ọmọ rẹ̀ wọn. Wọ́n ní Olúromi o.
Ìrókò Olúwéré, ó ní kó fóun lọ́mọ. Ó ti gbàgbé pé ọjọ́ tá bá búrò kò kọ́ lolúwéré fọ́hùn. Ó sọ fún pé tó bá fún mi lówó, tó bá fún mi lọ́mọ tí mò ń wá láyé ń bí, ìgbà tó bá ti fẹ́ gbà á lèmi Olúrombí máa dá padà fún ẹ. Ìrókò gbọ́, ó fún lọ́mọ. Ọjọ́ kìíní lọ, ọdún gorí ọdún, ọjọ́ gorí ọjọ́. Láṣẹ ní tàlámọ́tún nìyẹn òòsà fún lẹ́ǹkùlé. Ẹnikẹ́ni tó ń ṣòwò lọ́jà láyé, Olúwa ló yé. Ìpín tá a bá wáyé, orí ló ní ṣe. Ohun ọwọ́ mi ò tó má fi gàngàn fà á. Olúrombí gbọmọ lọ́wọ́ ìrókò, ó ketí ikún, olówó ò ní fún un. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwa ènìyàn tá máa gba nǹkan lọ́wọ́ lọ́rùn ìdámẹ́wàá mi ló ṣú ọ̀jù àní ṣe é. Ohunkóhun tó bá ti jẹ́jẹ́ láyé ń bí, má lọ regret ẹ̀ bíi tolúrombí. Ọjọ́ tí ìrókò máa gbọmọ lọ́wọ́ ẹ̀, àárín ọjà ló ti gbọmọ, gẹ́gẹ́ bí àṣà ní ṣe sọ fún mi. Ó ní ó fún ní tìjú ẹni tí ò sí ń bẹ̀gbà tó ló tọrọ mọ́, ó mọ̀ gbà tó lúwé fẹ́ gbọmọ. Ohun tó o bá lè ṣe é, má sọ pé òun máa ṣe é. Olúrombí ti jẹ́jẹ́, ó kọ̀ kò máa mú lè rí iṣẹ́. Mo ṣe ní ọlọ́jọ́ tí ń kájọ́ accent. Sàlámọ́tù ní ẹ̀wùsà fúnlẹ̀kùlé.
Ṣòwò lọ́jà, Olúwa ló yé.
Sàlámọ́tù ní ẹ̀wù yé.
Ṣòwò lọ́jà, Olúwa ló yé.
Accent empty o, empty.
Promises to become empty.
Ọmọ Ajíbádé, ṣọ́ra rẹ̀.
Má ṣe lérí tó lè mú ṣẹ fẹ́nìyàn.
Bí tòlú. Láyínká, torí oníkálukú.
Oníkálukú jẹ̀jẹ̀ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́.
Oníkálukú.
Ènìyàn jẹ̀jẹ̀ àgùntàn, àgùntàn ọmọ lọ́jọ́. Olúrómbí jẹ̀jẹ̀ ọmọ Àpọ́n bí epo.
Ó jẹ̀jẹ̀ ọmọ rẹ̀. Wọ́n ní olúwo.